Àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ D'Tigress ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Australia níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ níbi ìdíje Olympics Game ti ọdún 2024 tí yóò máa wáyé ní ìlú Paris lórílẹ̀-èdè France. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, ìyẹn FBA, ni wọ́n kéde bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò ṣe máa lọ lágbo ti àwọn obìnrin tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ lọ́jọ́rú àná. Ikọ̀ D'Tigress torílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí kejì pẹ̀lú orílẹ̀-èdè olùgbàlejò Canada àti Australia. Ikọ̀ D'Tigress láti ilẹ̀ adúláwọ̀ ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù àfiọwọ́sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ láti orílẹ̀ Australia lọ́jọ́ 29 oṣù keje ọdún tí a wà yìí, nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù àfiọwọ́sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ti orílẹ̀-èdè France lọ́jọ́ 1 oṣù kẹjọ ọdún tí a wà yìí, nígbà tí wọn yóò máa gba ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀ níbi ìdíje náà pẹ̀lú orílẹ̀-èdè Canada lẹ́yìn ọjọ́ 3 tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù àfiọwọ́sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ti orílẹ̀-èdè France. Báyìí ni wọ́n ṣe kéde gbogbo bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò ṣe máa lọ, èyí tí yóò máa wáyé ní ìlú Lille ní orílẹ̀-èdè France. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Victor Boniface, ló ti sọ di mímọ̀ pé òun kò lè dúró mọ́ láti padà sí orí pápá lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìfarapa tó dé bá agbábọ́ọ̀lù náà. Victor Boniface, ẹni tí yóò ṣẹ̀ padà sí pápá ìgbáradì láàrin ọ̀sẹ̀ yìí lẹ́yìn iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún torí ìfarapa èyí tó ní nínú oṣù kínní ọdún tí a wà yìí. Agbábọ́ọ̀lù ẹni ọdún 23 ni wọ́n ti sọ di mímọ̀ ṣáájú pé yóò máa padà nínú oṣù kẹrin ọdún tí a wà yìí, ṣùgbọ́n ìròyìn ti sọ di mímọ̀ pé nínú oṣù kẹta tá a wà yìí ni agbábọ́ọ̀lù náà yóò máa padà sórí pápá. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú pé ó ṣeéṣe kí agbábọ́ọ̀lù yìí máa kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Hoffenheim níbi ìdíje German Bundesliga èyí tí yóò máa wáyé lópin ọ̀sẹ̀ yìí. Victor Boniface, ẹni tó sọ̀rọ̀ di mímọ̀ fúnra lára rẹ̀ ní pé inú òun dùn láti máa padà sí pápá ìgbáradì ṣáájú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí òun yóò máa gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ wípé àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù òun ló jẹ òun lógún. Bí ẹ kò bá gbàgbé ní pé Victor Boniface ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti gbá góòlù 16 wọlé, ìrànlọ́wọ́ 8 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 23 èyí tí ó ti fi ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen níbi gbogbo ìdíje. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ lọ́wọ́ iwájú tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nice, Moses Simon, ni wọ́n ti sọ di mímọ̀ wípé yóò máa lọ fún iṣẹ́ abẹ látàrí ìfarapa èyí tí ó ní lọ́jọ́ Ìṣẹ́gun nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali. Bí ẹ kò bá gbàgbé, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní orílẹ̀-èdè Nàìjíríà ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali pẹ̀lú àmì ayò 2-0. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Moses Simon ti kọlu aṣọ́lé goalkeeper ti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali, èyí ló ṣokùnfà ìfarapa tí ó ní, èyí tí wọ́n fi gbé kúrò lórí pápá lọ sí ilé ìwòsàn. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Nice ni wọ́n ti sọ di mímọ̀ lọ́jọ́rú àná ní pé agbábọ́ọ̀lù náà ni yóò máa pàdánù gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù fún sáà tí a wà yìí. Wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé àdánù ńlá ni yóò jẹ́ fún àwọn láti pàdánù irúfẹ́ agbábọ́ọ̀lù eléyìí tó ṣe pàtàkì fún àwọn. Bí ẹ kò bá gbàgbé, góòlù 3 àti ìrànlọ́wọ́ 6 ni agbábọ́ọ̀lù yìí ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀.
Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alága àná fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Spain, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Rubiales, ní àwọn olùtakò tí ń pariwo pé ó yẹ kí wọ́n rán lọ sí ẹ̀wọ̀n ọdún 2.5 látàrí bó ṣe mú ìdójútì bá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé. Bí ẹ kò bá gbàgbé ìṣẹ̀lẹ̀ tó wáyé níbi tí arákùnrin yìí ti fi ẹnu kò agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀‐èdè Spain, ìyẹn Jenni Hermoso, níbi àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje ife ẹ̀yẹ àwọn àgbáyé èyí tó wáyé ní ọdún tó kọjá. Níbẹ̀ ló ti fẹnu kò arábìnrin yìí. Àtìgbà náà ni wọ́n ti ń pè é fún ẹ̀sùn lóríṣiríṣi. Lára ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kọ́ arákùnrin náà lọ́rùn òun ní ibi tí wọ́n ti rọ̀ ọ́ lóyè gẹ́gẹ́ bí alága àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Spain. Ní báyìí, àwọn alátakò ni wọ́n ti ń pè fún ìjìyà ẹ̀ṣẹ̀ tí ó máa lọ fún ọdún 2.5. Bákan náà ni wọ́n pè fún sísan owó ìtanràn fún arábìnrin tí ọ̀rọ̀ náà kàn pẹ̀lú àwọn ariwo mìíràn èyí tí wọ́n pa káàkiri orílẹ̀-èdè Spain. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham àti Liverpool, Peter Crouch, ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọn yóò máa gba ife ẹ̀yẹ ìdíje English Premier League ní sáà tí a wà yìí. Peter Crouch ló nígbàgbọ́ wípé akọ́nimọ̀ọ́gbá Jurgen Klopp àti àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ní sáà tí a wà yìí ni wọ́n ti ń ṣe dáadáa ju àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn lọ lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Bákan náà ló sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti wà lójú ọ̀nà àti gba ife ẹ̀yẹ náà, ṣùgbọ́n wọ́n ti súnmọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ń fi igagbága láti gba ife ẹ̀yẹ ìdíje EPL. Lára wọn láti rí Arsenal, Liverpool àti Manchester City. Peter Crouch, ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan, ló ti mẹ́nuba ọ̀rọ̀ Liverpool wípé àwọn ni òun ti fà lọ́wọ́ sókè gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣeéṣe kí wọ́n gba ife ẹ̀yẹ English Premier League ní sáà tí a wà yìí. Lákòótán, ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì tó mọ ti fún tẹ̀dọ̀ ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù, Ben Jacobs, ló ti ṣe àfihàn wípé Victor Osimhen tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ló ṣeéṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG lórílẹ̀‐èdè France. Bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú ní pé kí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kí wọ́n lọ jókòó sí apá kan, torí pé òun ti mọ̀ dájú wípé Victor Osimhen ni yóò máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG lórílẹ̀‐èdè France. Victor Osimhen yìí ni wọ́n ti lọ́pọ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì nínú àwọn ìdíje onírúurú lórílẹ̀‐èdè àgbáyé. Lára wọn láti rí PSG, Liverpool, Arsenal àti Chelsea. Ikọ̀ agbábọ́ọ̀lù PSG ló ti ń léwájú láti ra Victor Osimhen látàrí bí wọ́n ṣe ń wòye wípé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú wọn, ìyẹn Kylian Mbappe, yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Jacob yìí ló wá sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ wípé òun ní gbàgbọ́ ní pé Victor Osimhen ni yóò máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG nígbà tí yóò máa fi ojú di àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Arsenal, Chelsea tí wọ́n ti ń pè fún láti wá sí ọ̀dọ̀ wọn. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.